Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ṣe dáadáa làbálé lọ́wọ́ yìí. Ẹ ká máa kí Olóyè Sunday Igbòho àti àwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn. Ẹ jẹ́ ká kí wọn kú oríire. Ara nǹkan tá à ń sọ leléyìí, eléyìí ẹ ò ní ó ní agbára, ó dẹ̀ ní nánú. Ǹjẹ́ ẹ ti gbọ́? Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́, good news, good news, good news. Bẹ́ẹ̀ ni o, bàbá wa Ọ̀jájá Kejì, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọ̀ọ̀ni of Ifẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe gudugudu méje òun yàyà mẹ́fà lọ́wọ́ yìí. Wọ́n gbé ₦100 million, wọ́n kólẹ̀ fún Olóyè Sunday Igbòho, fún àwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn tí wọ́n dálẹ̀, àti Hilux tuntun, brand new Hilux. Ojú tọ̀tá gbogbo àwọn tó ní pé entertainer ni, pé wò sẹ́ni tó ránṣẹ́. Ó yá o, ẹ̀yin náà ẹ wá lọ gbọ́ 100 million bí wọ́n máa ṣe bó máa ṣe kólẹ̀ fún yín. Ara nǹkan tá à ń sọ rẹ̀, anything tó o bá ń ṣe nílé ayé tó jẹ́ kó jẹ́ dáadáa ni o, jẹ́ kó jẹ́ rere ni o, ṣáà máa ṣe nǹkan tó ń ṣe lọ. Olóyè Sunday Igboho ò dá ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn lẹ̀ nítorí owó. Kò ń ṣe pé ó dálẹ̀ torí pé ó fẹ́ gba ipò, no, because of the genuine love tí Olóyè Sunday Igboho tí ó ní sí àwọn ọmọ Yorùbá, òun ló fi dálẹ̀ pé áwù, báwo la ṣe máa lajú wálẹ̀ kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n máa pa àwọn èèyàn wa? Ìdí rèé tí Olóyè Sunday Igboho fi jáde. Though àwọn ọ̀tá wọ́n try àti mú Olóyè Sunday Igboho wálẹ̀, they were trying to bring him down, but at the end of the day, kí ló wá ṣẹlẹ̀? Elédùmarè ó ti gbé Olóyè Sunday Igboho ga. Gbogbo àwọn tán ní ẹ lọ pàdánù ní 2021, ẹ ń bo lójú wọn wà báyìí, ojú ti everybody wọn báyìí. Now Elédùmarè ti lo Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọ̀jájá the Second, Elédùmarè ti lò wọ́n báyìí pé ẹ wo, ẹ fún Olóyè Sunday Igboho ₦100 million. Wọ́n gbélé straight, wọ́n dẹ̀ tún wá fún wọn ní Hilux tuntun. Ọ̀ọ̀ni of Ilé Ifẹ̀, wọ́n ní pé ẹ wo nǹkan tí mo gbélé yìí, kò ń ṣe pé mo gbélé nítorí wípé mo kàn fẹ́ support, no, pé mo gbélé nítorí pé mi gan, I am part of this movement. Ó shock yín, bóyá shock yín ló yẹ shock èmi náà. Bàbá Ọ̀ọ̀ni ní pé he is part of this movement. Nǹkan táwọn lè fi support movement, ká lè mọ̀ pé ẹ wo gbogbo bí ẹ ṣe ń gbìyànjú, ẹ̀yin ọmọ Ìrù Ẹkùn, wípé ẹ fẹ́ make sure pé kí àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá, pé èmi gan mo wà lára yín o. We are together in this movement now. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kan sára sí Ọọ̀ni of Ifẹ̀ pé, ah, ẹ ṣe léyìí ná, ẹ wá wo bí àdúrà ṣe ń bọ́ nílé aládùúrà. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ìwọ tó bá believe wípé nǹkan burúkú ló fẹ́ máa ṣe, continue. Ìwọ tiẹ̀ má worry, ìwọ continue, wàá gain ẹ̀ láìpẹ́ láì jìnnà. Olóyè Sunday Igboho ti ṣe bẹbẹ now. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé, ah, pé in fact, pé nǹkan tí Ọọ̀ni ṣe yìí, ó fi hàn wípé ìfẹ́ wà nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ mi ò yé yín? Ìfẹ́ wà ní ilẹ̀ Yorùbá. Ó fi hàn wípé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti ṣetán báyìí láti support. Ẹ mọ̀ pé ó ti pẹ́ tá a ti ń pariwo pé gbogbo bá ṣe ń pariwo Yorùbá nation, no going back, tiwa yé wa o, tiwa yé wa. Kò ń ṣe pé àwọn lọ́balọ́ba, kò ń ṣe pé wọ́n support ẹ̀, but àwọn gan wọ́n yìí ń watch, wọ́n yìí ń observe. Ṣé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ gbàgbé bó ṣẹlẹ̀. Ìwọ tó lọ sọ pé Olóyè Sunday Igboho fẹ́ da orílẹ̀-èdè rú ni, bó fẹ́ dá ìlú tiẹ̀, ó fẹ́ dá ìlú ẹ̀ tó, wọ́n fẹ́ dá dúró, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, ṣojú ò wá tì yín báyìí? Ṣé nǹkan tẹ́ ń try àti sọ ńsìn ni pé Ọọ̀ni náà, àwọn náà fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó pín bẹ́ẹ̀ yẹn, kó pín, àbí? Kò sí wàhálà. Nǹkan táwa mọ̀ ni wípé the right thing, the best thing will happen at the right time. Bẹ́ẹ̀ ni, gbogbo bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wà ńbẹ̀ náà, wọ́n ń jà fún ilẹ̀ Yorùbá náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò tí ì yé àwọn èèyàn ni. Wọ́n kàn lè sáré jáde bẹ́ẹ̀ yẹn, kọ́kàn máa sáré sọ pé ẹ wo, ẹ ká sáré pín irọ́. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, tí àwọn Fúlàní tán bá lọ ṣe bí olórí burúkú, at the end of the day, tán bá lọ ṣe bí orí pé olórí burúkú, pé àwọn fẹ́ take, àwọn fẹ́ control gbogbo ìlú yẹn, kò sí wàhálà. At the end of the day sẹ́ẹ̀, Orílẹ̀-èdè Yorùbá máa pín gbẹ̀yìn ni. Olúkálùkù máa lọ tiẹ̀, Yorùbá máa lọ, Ìgbò máa lọ, nǹkan tó máa ṣẹlẹ̀ gbẹ̀yìn nìyẹn. But níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ yìí ń cooperate, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn bàbá náà ò gọ̀, Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà ò gọ̀, gbogbo ọmọ Yorùbá, àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, àwọn náà wọn ò gọ̀ náà pé kí Fúlàní kó wá máa pa wá, kán á continue àti máa support wọn láíláí. At the end of the day, a máa pín orílẹ̀-èdè yẹn náà gbẹ̀yìn ni. But for now, we are still observing. Ẹ rò pé olóyè Sunday Igboho gọ̀ ni? Lẹ́yìn tí olóyè Sunday Igboho sọ pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó máa báṣẹ́ lọ, pé wọ́n máa ṣọdún 4 yòókù, olóyè Sunday Igboho náà gọ̀. At the end of the day, a máa rí ẹni tó gọ̀ nínú gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ó fẹ́ pín ìlú, ó fẹ́ pín ìlú. Ẹ máa gọ́ra yín, ẹ máa tanra yín bẹ̀. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Hilux tuntun ti wọlé o, brand new ni o, kò lè yóò ṣe tòkunbọ̀. Tear rubber òun ni Ọọ̀ni of Ifẹ̀ wọ́n gbélẹ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn tí olóyè Sunday Igboho dálẹ̀. Àbẹ́ẹ̀rí bí wọ́n tún wá fi ₦100 million, wọ́n fi top ẹ̀ pé ẹ wo, ẹ máa báṣẹ́ lọ nṣó, a wà lẹ́yìn yín. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba, gbogbo wọn wọ́n ti support báyìí o. Gbogbo ẹni tán nípa àwọn lọ́balọ́ba, wọn ò support, àwọn wọn ò ní support kẹ̀ lẹ́yìn tó ń jí wọn gbé lọ́tún, tó ń jí wọn gbé lọ́sì. Wọ́n ti rí i pé ẹ wò ó, àwọn Fúlàní yìí, wọn ò ní gbàlà kankan. Wọ́n wá láti wá da ìlú rú ni. Pé àwọn Fúlàní, wọ́n wá láti wá ba nǹkan jẹ́ ni. Ṣèbí ẹ̀yin náà rí bó ṣe ń lọ now. Gbogbo àwọn tí wọ́n sọ pé kò sẹ́yìn, wọn ò tí ì fún wa ní order, ẹ máa dúró de order. Ẹ continue àti máa dúró de order. Olóyè Sunday Igboho tí kò dúró de order, ṣe ti rí i pé Ọlọ́run ti ṣèyanu báyìí? 100 million ti wọlé o. Gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ̀ ń wá order kan kọ́kọ́ sanwó fún yín ná, ṣe ti rówó yẹn gbà ń sìn? Gbogbo àṣírí yẹn làwa ti gbọ́. Wọ́n ń dúró de order láti lè tètè gba, láti kọ́kọ́ gba owó. Tí wọ́n bá sanwó, àwọn ò ní bẹ̀rẹ̀ iṣẹ́. Olóyè Sunday Igboho náwó, wọ́n náwó ara wọn sí iṣẹ́ yìí nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ìlú. Ẹ gbọ́n kan tí Ọọ̀ni of Ifẹ̀ sọ ni, ó ní pé àwọn rí i pé olóyè Sunday Igboho ṣiṣẹ́ takuntakun pẹ̀lú ìfẹ́, kò ń ṣe pé torí owó kankan. Kò yé yín? Wọ́n ń ṣe pẹ̀lú ìfẹ́, wọ́n ń ṣe pẹ̀lú pé òkè o, ìtara pé ah, ìlú mi rèé, ìlú mi ò gbọ́dọ̀ bàjẹ́. Nǹkan tó lè Sunday Igboho fi ṣe tán fi ń ṣe nìyẹn. Meanwhile, 100 million yìí is just a preamble, it's just a tip of the iceberg. Ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró de order, ẹ continue àti máa dúró de order. In fact, ẹ ká máa jó, ká máa yọ̀, nítorí pé Elédùmarè ó ti ṣe ohun ọ̀tun ni. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. Kí ni èrò yín lórí ohun ribiribi tí Ọọ̀ni of Ifẹ̀, the Ọ̀jájá kejì tí wọ́n ṣe? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fáwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ, ó dàbọ̀.